Àfáà tí ń kéwú nítorí Ọlọ́run ọ̀pọ̀ mọ́. Àfáà tí ń kéwú nítorí èmi náà fẹ́ gun ọkọ̀ ńlá lọ́pọ̀ jù. Tí a bá ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣì ní ṣiṣẹ́ lápẹ́tẹ́ lápò. Ẹ ní mọ́ Jésù ti gbà á. Ọlọ́mọdé yà rẹ̀ ọjẹ́ yín, ẹ tètè béèrè lọ́dọ̀ àwọn bá yín. Àwa tá a ti rí gbèsè kú san, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìyá wa ti san gbèsè lónìí tiẹ̀. Wọ́n wá sàsan pé gbèsè yẹn, wọn ò san pé ó kù wọn, ó kù Olódùmarè tó dá wọn. Àwa tá a dúró àtàwa tá a jókòó. Àwọn kan kan bẹ tí ń pa òwe. Ẹ sọ fún àwọn ìyá tí ń sọ̀rọ̀ lẹ́yìn. Àwọn òkú ọjọ́ kan tó òjá gbọ́nà. Àwọn kan kan bẹ tí ń pa òwe nílẹ̀ yìí lọ́wọ́. Àwa ìlú Kìsí ni ẹja bára wa sọ̀rọ̀, lèmi fẹ́ bá wa sọ láàárọ̀. Kìsí generally. Òkú tiwa tí àwa jí láàárọ̀ yìí. Akólù akófan, bàtà tẹ̀lé dùdú, ọmọ èké tẹ̀lágbà, àgbà ṣáájú, ọkùnrin ṣáájú, obìnrin tẹ̀lé. Arámi lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin tí ẹ̀ tún rí rárá sun, ẹ̀rí Ṣàngó pé ẹni tí ń pe égún ń pe égún. Bí a bá ti wá rí ìlú dandan ní ijó ọ̀sọ́ mẹ́. Olódùmarè sòkú tí lókù tẹ́lẹ̀ jó sí. Ṣùgbọ́n inú ìlú ìkan náà ló kúkú lánàá, wọn lè jó mẹ́. Wọn lè rẹ́ra wọn lẹ́kùn. Ẹni ọ̀rọ̀ owó yàn pé bàbá bò rárá ṣe. Àwọn lára bàbá ti yẹ ẹja máa lọlé. Àsùnwòn ò ní bá bàbá tó gbádùn délé. Ará mi lọ́kùnrin àti lóbìnrin, ìyá wa tó kú yìí, ẹ̀yin ò mọ̀. Ìgbà tẹ́mi kíjó mọ́lẹ̀ tí ń jó. Ọ̀gá wa ti sọ̀rọ̀, ó la wá san gbèsè ni. Èmi náà wá san gbèsè ni. Ìyá yìí dàgbà ju ìyá mi lọ dáadáa. Ó bí ìyá mi pẹ̀lú. Àmọ́ ọ̀rẹ́ ni ìyá yìí máa ń pe ìyá mi. Ọ̀rẹ́ mi, àyọ ní èsì lónìí. Ìyá mi náà wà wà náà lọ pé ọ̀rẹ́ mi, àríwọ̀ náà lè sí lónìí. Ntọ́jà àwọn pọ̀ tí wọ́n fi jọ́rẹ̀ èmi ọmọ yìí o. Àmọ́ ikú kájú pàyà tèmi. Ìyá wa làwọn ò ní wá ní ìjọsìn mọ́.
Ọjọ́ ní ó fẹ́rí jòkó ọ̀run gbogbo wa.
Ìyá wa ní àwọn ò ní wálé ìjọsìn mọ́. Ǹjẹ́ kí ló dé? Ó lẹ́ni mọ fojú jọ náà ló ti kú. Àwa lọ bẹ̀ yà. Bọ́ ọ̀bá wálé ìjọsìn mọ́. Ṣé torí pé o ò ní rẹ́ni tó fojú jọ tẹ́ mọ́ pàdé? Fún èmi wíjọ́ náà ni pé gbójú ló ti lọ ẹ́ pàdé ńjọ́ kan. Tá a bá pàdé ara ẹni, wọn ó ti pàdé báyìí. Torí
Àwọn ti ríra àwọn ń jẹ́ o, alájọ́ ní ó fẹ́rí jòkó ọ̀run wa.
Ohun tó mú ẹ̀sìn kó bá wa, òun ni ká máa júwe ń ta àrí ń ta àmọ̀. Ẹ rí i pé mi fọ gbólóhùn Yorùbá pé tá a bá pàdé ara ẹni. Tó wá pa àwọn kan ni wọ́n ti ríra báyìí. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọgbọ́n wọn ríra? Wọ́n ríra wọn ò rí, àmọ́ tá a bá pàdé ara ẹni, wọ́n ti ṣe kíní, wọ́n ti ríra wọn. Ìyá wa tó kù yìí lónìí, alágbára, ìyá ràn àwọn èèyàn lọ́wọ́ o. Ìyá sọ ẹlòmíì dèèyàn. Ìyá sọ ẹlòmíì di kí ni mo pè é? Tó bá yẹ pé gbogbo ẹni tá a sọ oore fún ni wọ́n bá máa fi sẹ̀san oore ni. Báyìí kọ́ làwọn ìyá yòókù. Ṣùgbọ́n àwọn ọmọ ènìyàn, a jẹ́ aláìmoore. A jẹ́ kí ni? A jẹ́ aláìmoore. Tá a bá jẹ́ aláìmoore, bí tá à ń jó bọ̀, tá à ń bọ̀, ẹ rí i pé àwọn èèyàn mọ̀, àwọn tá à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n mọ̀ wá pè wá. Ah, ìyá yìí sì dà o. Mo ní kí ló tó ti jọ́ da? Ah! Òun ló sọ mí di ohun tí mo dà lónìí. Tọ́hún, òun ló sọ mí di ohun tí mo dà lónìí. Bàbá, arákùnrin tó bá mi sọ̀rọ̀ kẹ́yìn pé òun ló sọ mí di ohun tí mo dà lónìí. Tá à ń bá ń ka olówó bí ẹlẹ́ẹ̀kẹrin àbí ẹ̀karùn-ún àwọn ọmọ kéékèèké. Tí ó bá wà nọ́mbà 4, yóò wà nọ́mbà 5. Ẹ̀yin tí Ọlọ́run ṣẹ́gi ọ̀la fún, tẹ́ ẹ bá rántí pé kúnjọ kan, ẹ má jẹ́ kí kú ọ́ sowó yín nìdí rádaràda. Ẹ̀yin ìyá tẹ dàgbà tẹ́ mẹ́mbì, àwọn ọmọ yín lówó náà. Ipò sẹ́ńpò lòsì lọ́mọ ìníyá mi rìn dìsè. Tẹ́ ẹ bá wá níta ní ta ní bàtà lọ́mọ ẹ̀, lọ́kùnrin lóbìnrin, ọlọ́lálálá máa pé. Kí láǹfààní ọlá rẹ tí kú ọgbà níjọ́ kan tó lérò tó fi ràn yá àti abá rẹ lọ́wọ́, tó fi ràn ẹbí rẹ lọ́wọ́? Inú ìjẹ́yàn ńláńlá tí ìyá wa yìí jẹ́, àìmọye oríṣiríṣi nǹkan tí Ọlọ́run kádàrá kí ìyá wa ó ṣe nínú ìjọ wa, ìjọ Àdìmúlà Olóòṣà Parapọ̀. Tí mo bá wípé olóòṣà, gbogbo olóòṣà nílùú Kìṣí, gbogbo tí jẹ́ oníṣẹ̀ṣe, ìyá ìyẹn nǹkan kan ń pọ̀ sí. Tí nǹkan bá rújú, tó bá rújú, tó bá rújú, ìyá ò ní ẹja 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 bí òòṣà léèrè.
Ẹ̀yin ọmọ kéékèèké sí kí lẹ màmá owó nìkan là ń wá káàkiri. Ẹ rí ọ̀pọ̀ nínú ọmọ tí ń kéwú nítorí Ọlọ́run. Ọ̀pọ̀ nínú babaláwo náà ní sì ti ń kọ́fà nítorí ìjọmọ èèyàn o. Torí bí ó ṣe rówó jẹ ní o. Ẹ má wo pé ah, ó sì dákọ̀ àwọn àfáà rárá. Àfáà tí ń kéwú nítorí Ọlọ́run ọ̀pọ̀ mọ́. Àfáà tí ń kéwú nítorí èmi náà fẹ́ gun ọkọ̀ ńlá lọ́pọ̀ jù. Bẹ́ẹ̀ ni ń bẹ nínú ẹ̀sìn tiwa náà. Èèyàn mélòó, ọmọ mélòó, alámìlọ́kùnrin àti lóbìnrin, ọmọdé àtàgbàlagbà, ọmọ mélòó ló lè darú òòṣà táwọn ìyá yìí máa ń dààmú báyìí? Ẹ̀yin yóò bá ẹ̀yin èèyàn nǹkan ń tán lọ. Mo fi ń pòwe pé ìlú Kìṣí wa yìí, tá a bá mọ ohun tá à ń ṣe dáadáa, tá a sì lérò dáadáa, èrò àná ó yẹ kó ti kéré lọ́kàn wa, èrò òní ló yẹ ká gbé wọ̀. Ẹ̀dá bá gbọ́ Yorùbá, èrò àná ní gbogbo tá a gbé lọ́wọ́ ń gbà ní. Ojú tá a fi wò ó náà ni pé tá à ń bá ti ń kírun nìkan lára àlùjọ náà, wọ́n ìtàn wá ní. Àìmọye babaláwo, àìmọye onípásítọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tá à ń bá tí tọ́ bá jẹ́ babaláwo nìkan lọ́rọ̀ọ̀rùn wọ̀, irọ́ ni o, ẹ̀tàn kẹtàn ni o. Ìdí ó jẹ́ rọrùn wọ̀, àṣẹ níṣẹ́. Mo sọ fún àfáà kan lánàá, mo lẹ́yìn kọ́ àwọn ọmọ yín kéwù ní ẹ̀kọ́ wọn níwà. Ìwà lọ́lọ́run ó bẹ̀rẹ̀ ẹ̀sìn tá lọ tẹ̀lé lẹ́sìn jẹ́nu ayé. Èmi ò pè tọ́ bàbá alágbá lèmi tẹ̀lé báyìí. Bàbá wa Olúwa Abíọ́dún mọ tẹ̀lé báyìí. Ibi tẹ́sìn ti pa wá pọ̀ ni. Ìwọ ní ìmáàmù lèmi tẹ̀lé báyìí. Ntọ́jẹ́ sínú. A rẹ́fẹ̀ni wa lèmi tẹ̀lé ntọ́jẹ́ sínú. Sẹ́rí tí Olódùmarè ó fi dá wa lẹ́jọ́, kò sí alágbà wo lọ tẹ̀lé ń bẹ̀. Kò sí ìmáàmù wo lọ tẹ̀lé ń bẹ̀. Kò sí pásítọ̀ wo lọ tẹ̀lé ń bẹ̀. Ìwà wo ló hù láàrin àwọn tí mo dá ọ sí lolódùmarè ó fi ṣe kíní ni ó fi ṣèdájọ́ wa. Kí ni ìdí tí ènìyàn ó kú táwa rí gẹ́gẹ́ bíi pé kíní yìí òun náà mọ̀ tún kú òun bẹ́ẹ̀, akànrí lásán. Ní ayé táwa yìí, àwọn ènìyàn lówó jura wọn lọ, wọ́n lo ẹwu owó nílẹ̀ yìí lónìí. Bàbá wa gẹ́lẹ́ lọ́lọ́ olóhùn fẹ́ wá hú kí ó ṣe yìí. Ọ̀gá wa òkè níjọ́ náà lọ́hùn, àwọn bàbá wa ní ah, tọ́ba húkì yìí wọ́n wọlé àlè ọ̀dà, wọ́n bá wọlé àlè tó bá tún gbọ́ tó burú ni ebi lé ọ̀nà ni. Ẹ wo ẹ̀tún kọ́ àwọn tó kọ́ lánàá àwọn dà, àwọn tó pilẹ̀ ibi tẹ́ wà yìí dà, ara àwọn tí wọ́n jọ múlẹ̀ eléyà àwọn dà, àmì lọ́sẹ̀kù lónìí. Àmọ́ tí ó bá dọ̀tun, àá, tí ó di dáadáa, tí ó di ohun tí ó dán tá a máa wò, ẹ wo mọ̀nà. Àmọ́ wọn fẹ́ wo ń gbà náà. Wọ́n fẹ́ tà nǹkan mọ́ pé owó ń bẹ lọ́wọ́ wa, kí ló fún ọ lárídájú, kí ló dé tọkàn rẹ lọ bí pé àwọn ọmọ tiẹ̀ náà ò lè jẹyàn. Ìbẹ nínú gbẹ́tì lánàá lọ́dọ̀ bàbá kábíyèsí. Mo ní bàbá, mo fẹ́ sọ̀rọ̀ nípa pé ẹ̀yin abiyamọ, irú àwọn ẹ̀yin tẹ́ jẹ́rù àwọn ìyá yìí. Táwọn náà kúnjọ́ kan, ẹ sáré ayé torí àwọn ọmọ yín, ẹ sáré. Má jókòó kalẹ̀. Wọ́n ní máa dùn èmi lọ́pọ̀lọpọ̀ gbà pé ha, tá a bá rí mọ́ kọ́ ìyá nìyá tèmi, ìmọ̀ ìyá rẹ o. Èmi ò tí mọ̀ ìyá tiẹ̀, ò tí kú ìyá ìwọ à. Bàbá, jojúmọ́ ayé tí mo bá sùn mọ́ rí ìyá mi. Bẹ́ẹ̀ni, ìgbà ìyá tèmi ó kú tán, gbogbo ẹ̀ dá, gbogbo ẹ̀ dùn, wọ́n sáré ayé torí mi ni kí n lè jẹ́yàn láyé, má là má lu. Ìgbéraga kọ́. Ìyá ìwọ ìyá tó dúró, tọmọ rẹ ti bẹ ní pòsì ipò ìyá ti sìn, ó rere sá, ó gbìyànjú, ó sáré kógun ọmọ ìjọmọ rẹ. Ogun ọkọ mi fẹ́yàwó náà ló sì kú ọkú, wọn náà kú àti ọlẹ́ báyìí jọ. Torí náà, ikú máa ń ṣàpèjúwe wípé àsìkò kan ń bọ̀ wá, gbogbo ìjágbára yóò tán, ìjólówó yóò tán, ìjéèyàn yóò tán, ìmọ̀sẹ̀mí yóò tán, mo ti ń tán náà là ń pè ní ikú. Tá a bá ti wá kú, gbogbo àwọn kẹta lè ṣe lójú ẹni tí ò sì kú, á máa ṣe lẹ́yìn. Ìyá wa ló sùn lẹ́yìn. Lónìí, ẹ wẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni òun ní máa wẹ̀ fún rẹ̀. Ẹ wọ sọ fún ni, wọ́n wá wọ lórí òdì òdì òdì. Bàbá tí ń bá ń bẹ láyé, ìyá tí ń bá ń bẹ láyé tí yóò wọṣọ òdì. Tábà ṣèṣì wọṣọ òdì, ẹni màmá aṣọ òdì lẹ wọ lónìí, abẹ́rẹ́ fún ọmọkùnrin yóò òdì òdì lágbọ́sọ òdì. Ọlọ́run o, Olódùmarè ọba tó ní ayé àti ọ̀run, gbogbo ayé tíbi tí ayé wà báyìí, àwa ò mọ̀.
Àṣẹ rẹ̀ ní ọ̀rọ̀ wọn.
Ìlú ńlá la wà yìí, àwọn èèyàn mọ̀. Ibi tá a wà yìí èsèlé.
Ọmọ orí ẹlẹ́mọ̀sá ọmọ ìlú ní kòǹso ni.
Sẹ́gbọ̀n, ibi tá a wà yìí èsèlé. Kì í sí ni mo ti sọ lẹ́yìn.
Ọmọ ńlá ọmọ àgbà òye nínú ilé àwọn bàbá ọkọ mi.
Ibi tá a wà yìí. Ìyá Ṣàngó, àwọn èèyàn mọ̀, ìtàn ni ò jẹ́ kí á mọ iyì ara wa nínú ìlú yìí. Àwádìí ìtàn, owó là ń wá káàkiri, òǹkálukú ọmọ bá ṣe jẹ́. Ibi àwa yìí kì í ṣe lé, ìlú la wà.
Ọmọ aráàlú kòǹso.
Bẹ́ẹ̀ bá wá kúrò nínú ìlú.
Wọ́n fa abẹ́rẹ́ gúnyán nínú ìlú kòǹso ni.
Ó ní iye ọjọ́ tí wọ́n fi sìnkú ẹni ọba kò ń lù.
Tí wọ́n fà para ló kà sẹ́bí.
Ọwá níye díẹ̀díẹ̀, ọwá níye, ó níye ọjọ́ tí wọ́n fi sìnkú ẹni ọba kú nínú ìlú. Bàbá sáré síbẹ̀ mọ́. Bàbá Ajídẹ náà ẹ̀mẹ́ ń jòkó sáré sìnkú ẹni ọba kú nínú irú ìlú ta wà ń bẹ̀ yìí. Sáré síbẹ̀ arájọ́ mọ́. Ó ní bí wọ́n ṣe sí kọ́ yìí, ẹ̀sìn lọ́sọ̀ọ́ dà báyìí. Gbogbo ẹni ọba kú nílùú Kòso báyìí kọ́ ni wọ́n sin. Ẹ̀sìn lọ́sọ̀ọ́ di bá a ṣe ń sìn. Ìfi ìṣe kẹ́gbẹ́, kéèyàn fi nǹkan kẹ́gbẹ́ lọ́sọ̀ọ́ dà báyìí. Kódà òkú yìí yóò fẹ́ bọ́ sísọ ní pé èsì jẹ́ àsín, èsì já sí, nítorí pé ìlú tí Olódùmarè dá nílẹ̀ Yorùbá tí orò pọ̀ jù, òun ni Kòso jẹ́. Kò sí ìlú náà.
Wọ́n ṣe wíwíwí bàbá fapá àdìlẹ̀ àjèjì ò lè yá wọlé.
Ìyá tí wàá kúre o.
Ṣé báwọn náà ló lè mọ̀ dí ọ̀rọ̀?
Ìyá tí wàá kúre o. Ẹ̀yin ọmọ ìlú Kòso, sọ̀rọ̀ sẹ́kù lọ́wọ́ yín mọ́sá. Sẹ́sìn ò ti gbòòrò lọ́wọ́ yín báyìí. Sẹ́nu ilé ẹlẹ́yàmẹ̀yà yóò ti gbòòrò lọ́wọ́ yín báyìí. Àìdá kan mọ́ yín sẹ̀ ti sọ́ra yín dà ìmọ̀rò kankan mọ́ báyìí. Torí náà bí ayé bá ti wá kú, tẹ́ ẹ fẹ́ kílù yín parẹ́, ẹ máa sọ̀rọ̀ fún. Mọ̀jẹ̀ nìkan tọ́jú ọmọ sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ gbogbo ilé ayé, kò síbi wọn sọ̀rọ̀. Kí là ń pè ọ̀rọ̀ ẹ̀hún ẹ̀hún?
Sùkú.
Ilé rò pé ń wí.
Arábì ohun ọ̀kàlẹ̀ lọ.
Kìí sọ̀rọ̀ ilé Gàlájímọ̀ ní wí o. Kìí sọ̀rọ̀ ilé òbí àkùdó. Kìí sọ̀rọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ìyá àbọ̀ dáhùn. Kìí sàwọn ọ̀rọ̀
Ọmọ akitì kan yá ọlọ́kọ̀ ló lò kọ́ wá ló sọ̀rọ̀ lé ìwà.
Ọ̀rọ̀ tí ń dẹ́kọ̀ òun ní ìṣe ìdílé, ìka nǹkan ìdílé. Ìyá wa tó kù yìí, Ọlọ́run ní ṣe lákùúfà.
Àṣẹ bẹ́ẹ̀.
Ilé àlẹ́ tá a jókòó yìí, àwọn alágbára tó lágbára jù nílùú Kòso, àwọn ni wọ́n tẹ̀bẹ̀. Kódà àlẹ́ ìbá tá a bá ba tán, a lè fi ṣe nǹkan kan. Bàbá ayídẹ́nà sọ́sẹ́kù lọ́dọ̀ yín bẹ́ẹ̀ sí. Wọ́n máa lé yín bọ̀ kẹ́ dúró. Kẹ́ pé kí ni wọ́n ṣe? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí a bá dúró nísì ìyá wọ́n nàlú ẹ̀, wọ́n fẹ́ palu ẹ̀. Ní táwọn ará ọjọ́ òun ní tí wọ́n fi bá wọn, tí wọ́n fi lè ṣe nǹkan kan. Àwọn bàbá yín ni wọ́n sẹ́kù ìwọ̀n èlò ẹ gbà á lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ pé ńgbà wọn bá dàgbà tí wọ́n dògbò tí kú dé ọmọ pé kàṣà ọmọ alẹ́ àlẹ́ ni wọ́n á fàbùkù kan báyìí. Kódà ká má sọ̀tọ̀ wọ ààfin bàbá mi ní bàbá alágbà mẹ́jọ̀kọ́, àwọn bàbá yín lè takú láyà. Èé kí n dákẹ́, wọ́n lè ṣe kí ni? Wọ́n lè takú láyà. Wọ́n á ní ta lolúwẹ̀. Bàbá wa máa gbó ẹ̀dá sọ́sẹ́kù lọ́dọ̀ yín mọ́. Ṣé Jésù ò ti gba gbogbo ẹ̀? Sọ́sẹ́kù bíjà bá ṣẹlẹ̀ sọ́ọ̀sì ní ṣiṣẹ́ lápẹ́tẹ́ lápò ẹ ní mọ́, Jésù ti gbà á. Ọlọ́mọdé yà rẹ̀ ọjọ́ yín, ẹ tètè béèrè lọ́dọ̀ àwọn bá yín. Tọ́lá kò ti ìgbà bọ̀ wá bẹ́ẹ̀, ìgbà bọ̀ wá bẹ́ẹ̀ tí bàbá ó kálukú ojú rẹ̀ bó ṣe tó. Ọlọ́run o mọ̀ ṣe kú ìlàkùfà mọ̀jà ayé wọn bàjẹ́. Yìí máa jọ bí eré ní gbogbo ẹni tí bẹ́ẹ̀ pápátá. Tẹ́ ẹ bá mọ̀ pé lu yín ní Mẹ́kà yín ní Mẹ̀dínà yín ní Jerusalem yín ní òkè ọlọ́ta yín ní òkè ìtasẹ̀ yín ní, tẹ́ ẹ níbòmí tẹ́ lọ, ẹ gbàdúrà fún ìlú yìí, ìlú yìí sunkún ọ̀pọ̀. Ẹ gbàdúrà fún ìlú yìí, ìlú yìí sunkún ọ̀pọ̀. Lójúmọ́ tá à ń bá tí wọ́n ń lọ omi tí ẹ máa ń káwọn máa rìn jà táwọn wọ́n wà fọ́ méjèèjì ládùúgbò ẹ̀dúró. Kí ni wọ́n ń gbé lọ ni? Òkú náà ni. Ẹ wá ń gbé tiẹ̀ lọ́tán, tiẹ̀ lọ́tàn àbẹ̀ ìfura, tiẹ̀ lọ́tàn àbẹ̀ pa gbogbo tó ẹ̀kẹ́ mọ́ ṣe tì. Àdúrà tọ́lọ̀ wọn gbàṣẹ mọ́ gbogbo yóò kí látijọ́ ìsọ́lọ̀ ń gbà ọmọ. Bẹ́ẹ̀ ni èyí tọ́lọ̀ ń gbà àníṣẹ́ tọ́lọ̀ wọn gbà sọ ọmọ ìjọ tọ́lọ̀ wọn gbà sọ ọmọ tẹ̀lẹ́gùn lọ́lọ́ wọn gbà sẹ́ mọ́ tàfà lọ́lọ́ wọn gbà sẹ́ mọ́ ní sọ́ọ̀sì lọ́lọ́ wọn ti gbàdúrà sẹ́ mọ́. Kí lè ń dara yín láàmú sí? Ọlọ́run ìsì ọba ẹnìkan, ọba tí gbìjẹ ẹrú tí gbìjẹ ọmọ ni. Ẹ gbàdúrà fún lu yín, ẹkún yìí ti pọ̀ jù, k'Olódùmarè kó bá dẹ́kun ìbànújẹ́. Àkọkàn àǹgbà tí ọkà wa mọ ronú bẹ́ẹ̀, ń bọ̀ wá kàn wọ́n náà o. Tó o bá sọ̀rọ̀ tó o ládùúgbà, ń bọ̀ wá kàn ó. Tó bá kẹni tí ó tó bá kẹni tó kàn yàn tí ó kàn yàn. Àwọn ọmọ tó yẹ kó ṣe lóyún láǹfààní lọ́la, wọ́n wá ń kú lójú àwọn òbí wọn. Ẹ wá ní ha èyí Ọlọ́run gbé wá ní èyí tọ́lọ́run gbé wá kọ́. Ẹ̀yin lẹ sọ gbàdá ìdá, ẹ̀yin lẹ fi ohun tí tọ́wọ́ yóò tọ́, ẹ̀yin lẹ fi gọ̀gọ́ fà. Ọlọ́run o má jẹ́ lu yọ̀ bàjẹ́.